Àròlé Oòduà, Ọọ̀ni Ilé-Ifẹ̀, Kábíyèsí Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá Kejì, Ọ̀jájá the Second, Kábíyèsí mà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ tó ṣẹlẹ̀ lórí ní ìlú Ìbàdàn ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́jọ́rùú, ìyẹn ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí, níbi tí ẹ̀mí àwọn ọmọdé 35, 35 children, tó ti bọ́ sọnù níbi ètò tí ìyàwó ẹ̀ tẹ́lẹ̀, Olórí Sílẹ̀kùnọlá Naomi, tó ṣagbátẹrù. Ẹ rántí pé lọ́jọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí ní ariwo ìbànújẹ́ ńlá ló mà sọ ní ìlú Ìbàdàn nígbà tí àwọn ọmọdé àti àwọn àgbà tó ń tẹra wọn pa ní pápá ìṣeré Islamic High School tó wà lágbègbè Báṣọ̀run ní ìlú Ìbàdàn, níbi ètò tí Sílẹ̀kùnọlá Naomi, ìyẹn ìyàwó Ọọ̀ni tẹ́lẹ̀, tí ó ṣe. Ẹ rántí pé Sílẹ̀kùnọlá Naomi ó gbé ètò kalẹ̀ láti ṣàánú fún àwọn ọmọdé ní ìlú Ìbàdàn, níbi tó ti lóun yóò fún àwọn ọmọdé ní owó àti nǹkan ọ̀fẹ́ bíi ìyẹn àwọn ọmọdé bíi 5,000, tó sì jẹ́ wípé níbi tí àwọn èèyàn tó ti pọ̀ wá rẹpẹtẹ ni wọ́n ti ń tẹ ara wọn pa, nítorí pé èrò tó wá kọjá 5,000, kódà wọ́n náà súnmọ́ 9,000 dáadáa, èyí tí ààyè kò gbà wọ́n tó sì tẹ ara wọn pa débi pé ọmọdé 35 ìlú jáde láyé. Látìgbà tí ìṣẹ̀lẹ̀ ti ṣẹlẹ̀, tó sì jẹ́ pé orúkọ Ọọ̀ni làwọn èèyàn ń dá ńgbà tó jẹ́ pé obìnrin náà ti fẹ́ Ọọ̀ni rí, orúkọ Ọọ̀ni ló sì fi ní orúkọ táwọn èèyàn fi mọ̀ ọ́n. Níṣe ni Ọọ̀ni Ilé-Ifẹ̀ ní kábíyèsí náà má ti fi àtẹ̀jáde síta tó ti sọ̀rọ̀ nípa ìṣẹ̀lẹ̀ náà. Nínú àtẹ̀jáde tí kábíyèsí tó fi síta lọ́jọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday ọ̀sẹ̀ tá a wà yìí, nípasẹ̀ olùrànlọ́wọ́ pàtàkì ẹ̀ lórí ọ̀rọ̀ ìròyìn, ìyẹn ẹni tó jẹ́ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Moses Ọláfárè, ìyẹn ló ti jẹ́ kó di mímọ̀ wípé òun bá ìpínlẹ̀ Ọ̀yọ́, pàápàá gómìnà Ṣèyí Mákindé, òun bá wọn kẹ́dùn àjálù yìí. Kábíyèsí ní ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ pátápátá gbà ní ìṣẹ̀lẹ̀ náà, ìṣẹ̀lẹ̀ tí ó dùn mọ́ gbogbo abiyamọ tòótọ́ nínú sì ni. Kábíyèsí jẹ́ kó di mímọ̀ wípé lásìkò yìí, gbogbo nǹkan tí wọ́n bá nílò fún ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn lòun yóò ṣe fún ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ẹbí àti ará tí ìṣẹ̀lẹ̀ náà tí ó kàn, tó sì gbàdúrà pé Olódùmarè kò tún ní jẹ́ kí irú ẹ̀ ṣẹlẹ̀ ní ilẹ̀ Ìbàdàn àti gbogbo ilẹ̀ Yorùbá mọ́. Ṣá o, lórí ọ̀rọ̀ ìyàwó ẹ̀, kábíyèsí jẹ́ kó di mímọ̀ pé àkóbá àdábá lọ̀rọ̀ náà fẹ́ jẹ́ fún Olórí Sílẹ̀kùnọlá Naomi. Ó ní nígbà tó fi wà lọ́dọ̀ òun gẹ́gẹ́ bí ìyàwó láàfin Ọ̀ọ̀ni, olọ́mọbìnrin náà kò ṣẹ̀ṣẹ̀ máa ṣerú iṣẹ́ àánú bẹ́ẹ̀. Ó ní gbogbo àwọn tó wà ní ìlú Ilé-Ifẹ̀, pàápàá àwọn ọmọdé, ló lè jẹ́rìí sí i, nítorí pé ó máa ń ṣerú ẹ̀ dáadáa, ṣùgbọ́n tó ní eléyìí ó kàn wáyé bẹ́ẹ̀, ó sì fẹ́ yíwọ́ ni. Kábíyèsí wá jẹ́ kó di mọ̀ wípé òun gbàdúrà fún ìyàwó òun tẹ́lẹ̀ náà láti bọ́ nínú wàhálà ẹ̀, tó sì gbà nímọ̀ràn pé kó má ṣe dẹ́kun láti máa ṣe oore irú oore bẹ́ẹ̀ àti àánú bẹ́ẹ̀ lọ́jọ́ iwájú, ṣùgbọ́n tó ní kó kàn jẹ́ kí àwọn ètò tí ó ṣe sílẹ̀ kó máa nípọn dáadáa, kí irú ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ kó má bàa tún wáyé mọ́ ni.